Tó mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ayọ̀ àti àlàáfíà la ó fi lo ọ̀tẹ̀ yìí já o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Trump threat may embolden terrorists to attack Christians in Nigeria, security expert. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní a counter insurgency expert, ìyẹn Zagazola Makama, has warned this recent comment attributed to United States President Donald Trump could endanger Christians in Nigeria by emboldening terrorist groups to carry out targeted attacks under the guise of religious persecution. Ẹ wá gbọ́ nǹkan tí Zagazola sọ ọ́. Bẹ́ẹ̀ ni ó ní, gẹ́gẹ́ bí tí Trump sọ, said Trump remark, which allegedly portrayed Nigeria Christians as victims of systematic violence, could be exploited by insurgent and extremist groups to justify intensified assault on Christian communities and aggravate sectarian tension. Bẹ́ẹ̀ ẹ wò ó ní the US president cited what he described as ongoing violence against Christians and failure of government to protect religious. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni Zagazola ó jẹ́ kó yé wa, ó ní ṣe rí nǹkan tí Trump sọ yìí, ó ní ó wá ṣeé ṣe ó kí kíní yìí dá ìjà ńlá lẹ̀ láàárín wọn. Ẹ wá gbọ́ o, ó ní tí Trump sọ, which allegedly portrayed Nigeria Christians as victims of systematic violence, could be exploited by insurgents and extremist groups to justify intensified assault on Christian communities and aggravate sectarian tension. Bẹ́ẹ̀ ó ní gbogbo eléyìí, ó ní tí wọn ò bá múra, ó ṣeé ṣe tó jẹ́ wípé ó lè padà di ìjà, ó lè padà di nǹkan tó jẹ́ wípé àwọn á fi eléyìí ṣe opportunity, àǹfààní láti kọjú ìjà sí ara wọn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, nítorí wípé nígbà tó ní Trump sọ wípé àwọn mùsùlùmí nìkan, ṣé mọ̀ pé ó ṣeé ṣe káwọn mùsùlùmí náà kẹ́gbẹ́ kan jọ láti máa fi da ìlú rú. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bí tí arákùnrin yìí ń sọ fún wa. He noted that Nigeria has been battling violent extremists from groups. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ogun abẹ́lé ó ń bẹ́lẹ̀ tí a sì ń dojú kọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, tá a bá ń sọ pé ogun abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ogun bókobòko, ISWAP, which have often used religious narratives to justify their crimes against both Muslims and Christians. Ṣé mọ̀ pé nípa ẹ̀sìn náà làwọn eléyìí náà fi wọlé tí wọ́n fi ń ba ìlú jẹ́. He wrote, comment credited to US President Trump could endanger Christians in Nigeria. Ní ṣẹ̀wárí tí Trump ti ṣe yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ó tún lè fi ẹ̀mí àwọn Kristẹni sínú ewu ni o, nítorí lọ́wọ́lọ́wọ́ yìí àwọn aráabí náà fẹ́ lo ìyẹn láti fi bínú. Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀. Christians should stop crying but to defend themselves. Are they not human being? Wọ́n ní èyí tí Kristẹni náà kékékékéké ti tó, ẹni ẹ dìde láti gbéra yín níjà. Bẹ́ẹ̀ ni o, there will be a religious war of terrorists, ìyẹn àwọn agbésùmọ̀mí, keep on attacking Christians. Enough is enough. Muslims should stop killing Christians, else Christians will retaliate very strongly. Ṣé ẹ ti gbọ́ báyẹn? Tó túmọ̀ sí wípé tí wọn ò bá tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, kí ni ìyá ju báyìí lọ o, nítorí àwọn Kristẹni náà á gbógun, wọn á dìde tán pátápátá. Christians are dying already. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní it can't be worse than this. Ẹ jẹ́ ká tún ká tẹ̀lé àwọn èèyàn. Wọ́n ní they have been killing for years already and yet the Christians are not doing anything. So now they now want to retaliate. Don't you see that it's too late? Nítorí wípé àwọn bókòbókò ti wọ ara wọnú gan, wọ́n sì ti dá àrà tó wù wọ́n lọ.
Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni, ẹ wo, let them dare it and test Trump. Trump resolved. Bẹ́ẹ̀ nìkan ni, you keep crying like mumu expert. It's time for you to wake up. Bẹ́ẹ̀ ni, it's time for you now to wake up. Are you not tired? It's time for you to wake up and let's face them back. Èyí tí wọ́n pa àwọn ènìyàn ó ti tó gẹ́, àsìkò ti tó, nítorí Trump gan ti jẹ́ kó yé wọn wípé àsìkò ti tó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ìṣọwọ́ pa àwọn ènìyàn, àwọn aráabí tí wọ́n ń pa Kìrìsìtẹ́nì bí ẹni pa ẹran yìí, ó kọjá àfẹnusọ. Ṣé nígbà ayé ti Buhari ni tó jẹ́ wípé nígbà tí àwọn bókobòko, àwọn agbésùmọ̀mí, nígbà táwọn ISWAP tí wọ́n wọlé, ṣe mọ̀ pé nǹkan tá à ń dojúkọ yìí ó ti ṣẹlẹ̀ láti ìgbà ìwáṣẹ̀ wá, débi pé ìgbà ayé bàbá Buhari tó jẹ́ kó tún stop ẹ̀, níṣe lòun gan ṣe kíni, níṣe ló fọwọ́ lẹ́rọ́, ló tún fi ṣe níṣe pé àwọn ènìyàn òun ni. Now wọ́n ti wá sọ àwọn Kìrìsìtẹ́nì di ẹran tàbí ẹdìyẹ, pípípí ni wọ́n pa wọ́n. Àbí ká wá sọ pé èyí ló wá mú kí Trump gan yarí pé èyí tẹ́ ẹ pa Kìrìsìtẹ́nì ti tó, ẹ dákẹ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn á wipe gbogbo agbésùmọ̀mí ilẹ̀ yẹn Nàìjíríà. Ẹ wo, ó mà ti wá di rántó. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé kò tí tó kí àwa Kìrìsìtẹ́nì ó dìde ni? Àbí tá a bá sì sọ wípé akáwọ́lẹ́rọ́ à ń wò, Ọlọ́run á gbèjà, Ọlọ́run á gbèjà, ṣé Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ ni? Ẹ wo, gbogbo ọmọ Nàìjíríà, àsìkò ti tó, àsìkò ó ti tó báyìí, nítorí àwọn Kìrìsìtẹ́nì náà, if care is not taken, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni yìí sọ, gẹ́gẹ́ bí tó sọ wípé tí wọn ò bá múra, kó má jẹ́ pé ẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n tún fi ń wéwu yìí o. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí tí Zagazola Makama tó sọ pé ṣé kìí ṣe pé ẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì lẹ tún fi ń wéwu yìí, nítorí táwọn aráabí bá tún bínú tán látàrí tí Trump tún sọ, ó ṣeé ṣe kí wọ́n tún gbé ànádá ìgbésẹ̀. Ẹ wò ó, a ò mà ní rí jù báyìí lọ, nítorí pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ báyìí yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹ tó wá láò ní dé nǹkan, òun máa láò ní dé bá, àfikọ́ lọ́run kókó wa yọ ni o lọ́wọ́ àwọn ogun bókobòko, lọ́wọ́ àwọn ogun agbésùmọ̀mí. La fi ń kí i wípé ó dàbọ̀.